Àwọn agbébọn já wọ iléèwé ní Kogi, wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ àti ìyàwó ọ̀gá àgbà gbé lọ. Àwọn agbébọn kan tún ṣọṣẹ́ ní iléèwé Darul Kitab tó wà nílùú Zariagi nítòsí Lọ́kọ́ja tí í ṣe olú ìpínlẹ̀ náà lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 26 oṣù kẹrin ọdún 2026 yìí, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ 23 àti ìyàwó ọ̀gá olùdásílẹ̀ ibẹ̀ kó lọ. Kọmíṣánná fẹ̀tọ́ ìfitónilétí àti ìbánisọ̀rọ̀ fún ìpínlẹ̀ Kogi, Kingsley Fanwo, ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ajé Monde ọjọ́ 27 oṣù kẹrin ọdún yìí. Fanwo ní láìròtẹ́lẹ̀ làwọn jàǹdùkú ọ̀hún ya wọ iléèwé tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí lọ́jọ́ náà, tí wọ́n sì fara balẹ̀ ṣe ohun tí wọ́n wáá ṣe láì fu àwọn èèyàn tó wà láyìíká ibẹ̀ lára. Kọmíṣánná ọ̀hún ní akitiyan ìjọba pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ló ṣokùnfà bí wọ́n ṣe rí 15 gbà padà lọ́wọ́ àwọn ajínigbé náà, tí ìgbésẹ̀ àwọn sì tún ń tẹ̀síwájú sí i lórí bí wọn yóò ṣe rí àwọn yòókù gbà wálé láyọ̀ àti àlàáfíà. Fanwo ní ìṣẹ̀lẹ̀ ìjínigbé tuntun yìí wáyé lẹ́yìn tí olùdásílẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama náà ṣe kọ etí dídi sí àwọn ìlànà tí ìjọba fi lélẹ̀ fáwọn nítorí ìpèníjà ètò ààbò tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní ìpínlẹ̀ Kogi àtàwọn ibòmíràn ní Nàìjíríà. Aláròye tuntun gbọ́ pé ibi tó jìnnà díẹ̀ sí àárín ìlú ni wọ́n kọ́ iléèwé yìí sí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ igbó tó yí i ká. Kọmíṣánná yìí tún fẹ̀sùn kan ẹni tó dá iléèwé yìí sílẹ̀ pé ó kùnà láti forúkọ sílẹ̀ lọ́dọ̀ ìjọba tàbí kó ṣètò àwọn ẹ̀ṣọ́ aláàbò tí yóò máa bá a mójútó àgbègbè náà. Ó ní àsìkò ti tó láti kìlọ̀ fáwọn tó ń dá iléèwé sílẹ̀ àtàwọn tó ń tọ́jú àwọn ọmọ aláìlóbìí kí wọ́n tètè wáá ṣe ohun tó yẹ lọ́dọ̀ ìjọba, kí wọ́n sì tún rí i dájú pé àwọn àgbègbè tí wọ́n ń lò kò léwu rárá fún àwọn ọmọ tí wọ́n ń mójútó. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, Fanwo dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró fún bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ lásìkò, èyí tó ṣokùnfà bí wọ́n ṣe rí díẹ̀ gbà padà lára àwọn tí wọ́n jí kó. Ó ní ó dá òun lójú pé bẹ́ẹ̀ ni kò sì ní í jìnnà rárá táwọn mẹ́jọ tó kù nínú ìgbèkùn àwọn tó jí wọn gbé yóò fi padà wálé láyọ̀.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.